Ẹni kọ̀ọ̀kan wa o. Báàbù ma jáà anna al-ghuluwwa fi quburi salihin yusayyiruha awthanan tu'badu min dunillah. Alfáà ní ọ̀rọ̀ tí a fẹ́ sọ lónìí, òun ni kí a mọ̀ pé kìí ṣègbà tí a bá ṣẹ̀ṣẹ̀ kó igi ta wá gbẹ́ ère nínú ṣẹ̀ríà látó lè rí tí wọ́n ń pè ní òòsà. Àsí nǹkan mí lè jẹ́ òòsà tí ó sì ní jẹ́ pé ó nímú, ó lérí, àbí gbogbo bí wọ́n tí máa gbẹ́ ìtawà ń pè ní àwùtán òòsà. Eléyìí ní lọ tí Sheikh Muhammad ibn Abdul Wahhab alayhi rahmatullah, òun lẹ̀kọ́ ńláńlá tí wọ́n fẹ́ pè mí àti wọ́ lónìí. Àṣẹ́yàn lè sọ àwọn nǹkan míì náà di òòsà, kọ́dà bí wọ́n gbẹ́ wọn kí wọ́n dà gẹ́gẹ́ bí ń táwà mọ̀ sí òòsà. Nínú tí ọmọ Ànábì Ádámà lè sọ òòsà tí ó ma mú dájọ́ bí ìgbà téèyàn ń bọ òòsà, bí ìgbà téèyàn ń sin òòsà, quburu salihin, àyè bí tá sin àwọn ẹni rẹ̀ sí sàárè, quburu as-salihin, àwọn ẹni dáadáa, àwọn ànábì Ọlọ́run ní, àwọn alfáà ní, àwọn aṣáájú dáadáa nú ẹ̀sìn ní, àyè bí a sin wọ́n síta bá rọra, ìdájọ́ rẹ̀ lè dàbí ìdájọ́ òòṣà tó ṣe pé irú ẹ̀ṣẹ̀, irú ìyà tí ó jẹni tí ń lọ ojúbọ Ṣàngó, tí ń lọ ojúbọ Ọya, òun ní ọmọ jẹ́ tiẹ̀ náà. Kọlọ̀nkọ́ ṣàánú wa o. Báàbù ma jaa anna al-ghuluw.